بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت، حتى تعمت الأعمى بعلمك وسنته وعدده، حتى تعلمنا أسرار حكمتك وتبلغنا جوامع كتابك وتفهمنا جوامع كلماتك وتفسير آياتك بأنفسنا. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، باطنا وظاهرا، وارزقنا العمل بهما بجاهك
المقدسة. اللهم آمين.
وهدوا إلى طيب من القول
وهدوا إلى صراطك الأمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرأ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. A dúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run Ọba wo la bá tá a dúpẹ́ fún? Ọba tó yẹ pé nǹkan méjì kò ní sí fún un. Báyìí wù kí gbogbo ó rí nínú èèyàn, báyìí wù ká lọ́lá tó, báyìí wù kó yẹ pé ìdàkejì rẹ̀ lọ́lọ́run ṣe fún ẹ̀dá, nǹkan méjì kò gbọ́dọ̀ má sí fún àwọn èèyàn tó ṣe pé nǹkan méjì ọ̀hún kò lè sí fọ́lọ́run Ọba. Àkọ́kọ́, albidaya, Ọlọ́run Ọba ò nípìlẹ̀. Báyìí wù ká da, báyìí wù ká lọ́lá tó, ìwọ tó ẹ jẹ́ pa ààrẹ ní ọ, onípìlẹ̀ nìkan láti bí ọ. Wà ní àyà títan, Ọlọ́run Ọba ò ní tán. Báyìí wù kẹ́mi wó gùn tó, á padà níbi tá a parí sí náà ni. Ọba tó yẹ pé méjèèjì yìí kò sí fún òun náà là ń kí. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì wo lọ́ba, ànábì wo la tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún? Ànábì tó sọ wípé òun ló jìyà torí kí Islam ò lè dúró. Òun lọ́lọ́run ọba fi tírà rán wá sáyé. Ẹ̀wọ̀ Ọlọ́run, Ọlọ́run rán gbogbo, Ọlọ́run rán àwọn ànábì sí ayé, ọwọ́ arún kálukú sí jọ ẹ̀kọ́ kan. Ṣùgbọ́n bàtọ́ lọ́wọ́ fẹ́ gbà Ànábì wa Muhammad dé sallallahu alaihi wasallam, ọwọ́ aràn sí gbogbo àgbáńlá ayé pátápátá. Ó wá fún ní tírà tó ju ẹgbẹ̀rún tírà lọ, ọ̀nà ìlà Al-Qur'ani. Làbá fi ń sọ nínú orin kan pé wàkọ́dí ata káyẹ̀ kí iná gẹ́rọ
وقد أتاك يقين غير ذي عوج
Náà.
من الإله وقول غير مكذوب. من الإله وقول غير مكذوب.
وقد أتاك يقين غير ذي عوج.
وقد أتاك يقين غير ذي عوج.
من الإله وقول غير مكذوب.
من الإله وقول غير مكذوب.
Àfáàní وقد أتاك يقين, وقد ní ti pàápàá ó ti أتاك يقين ibi ọ̀rọ̀ Al-Qur'ani tọ́lọ̀ fẹ́ràn níbi lásán.
وقد أتاك
يقين غير ذي عوج.
Gẹ́yìn rí wà jẹ́ tẹ́lẹ̀ níta fi rán wà nábì gẹ́yìn rí wà jẹ́ kò sí àbújẹ ìjẹkù kankan nípa pé Al-Qur'ani ìwé tọ́lọ̀ ọba dá pé ni. Àfáwọn sọ pé وقد أتاك يقين غير ذي عوج, ní ti pàápàá tí wàá dé wá bọ̀ wà nábì o, غير ذي عوج, ìwé kan tó yẹ pé kò ní àbújẹ ìjẹkù من الإله.
من الإله وقول غير مكذوب. من الإله وقول غير مكذوب.
من الإله tó yẹ kí látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ ni. Wa qawlun ní gbólóhùn ní Kùránì náà ti wá, àtọ̀dọ̀ Ọlọ́run ọba ní Kùránì náà ti wá, gairu makdhubi, tó yẹ kí Kùránì kò sí irọ́ kankan bẹ́ẹ̀, kò sí ń tà lè dànù bẹ́ẹ̀, kò sí pé ìtọ́lọ́run ọba yìí sọ láàrin yìí kò ní í ṣẹ, kò sí pé ọ̀rọ̀ yìí irọ́ ni, kò sí pé bá a ṣe rí kánú Tàórẹ́tà kọ́ ni a rí kánú Kùránì. Kùránì ìwé tọ́lọ́run dá tó kọ̀m̀plìtì tó pé yányán ni, tí ò sí pé kò sí irọ́ ń bẹ̀, kò sábùjẹ ìjẹkù ń bẹ̀, kò sí pé àṣàdànù kan ní bẹ̀. Ìsàlùkú sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Atara Ànábì wa Muhammad a fi kí àwọn bàbá wa, àwọn àmàmù wa, Sheikh Fadilatu Sheikh Dáhùdù Ahmad Tijani.
Sallallahu alayhi wa sallam.
أدام الله حياته.
Ọlọ́run má bá gbàgbé bàbá nù ayé láíláí.
Àmín.
Ojoojúmọ́ gbogbo ògbà ọlọ́njọ́ làwọn máa lo òkè sí ní.
Àmín.
Wala la ilaha illallah. Àwa àtàrà wọn tọrọ fún gbogbo àwọn tá ń jà lùbáríkà wọn láyé, àwọn tó kọ́ wa, ẹni tó kọ́ wa níwèé, ẹni tó kọ́ wa ní kéwú, àwọn tó kọ́ wa ní iṣẹ́ ọwọ́ táwa ń jà lùbáríkà wọn lónìí, àwọn náà la tọrọ fún kọ́lọ̀ mọ́sà mú àlùbáríkà bọ́ máa fi sílé àwọn náà láíláí.
Àmín.
Bàbá wa Khalifatul Adabi, ọlọ́mọdàjọba rúmọ̀ lọ́wọ́ àti gbogbo ọmọ bàbá, kọ́lọ̀ mọ́ gbàgbé gbogbo ẹnu ayé.
Àmín.
Ká tó bọ́ sínú tafsiru wa tòní, inú oṣù abiyita wa, inú Ramadan, kí ni à ń pè ní Ramadan gẹ́gẹ́? Nínú Sahihu Bukhari ń sọ pé Ànábì ń sọ pé tí Ramadan bá ti dé, wọ́n ó ti ilẹ̀kùn náà. Tí Ramadan bá ti dé, wọ́n wá sí ilẹ̀kùn àlùjánnà tí ó ní gbansasa. Ìyẹn ni pé gbogbo ohun tí ń jẹ́ ọmọ èṣù, ogun èṣù, Ọlọ́run bó ti dé gbogbo wọn dè. Ọlọ́run bá wá ti wá sí ilẹ̀kùn àlùjánnà, ìyẹn ni pé Ọlọ́run fẹ́ tútù bá wa, kí gbogbo ó lékúnnù tìláwà, ká lékúnnù tàájùd, ká lékúnnù ṣẹ́ dáadáa, ká wá máa fi ọkàn gbààwẹ̀. Ọ̀tọ̀ ní kíyàn ó fi ẹnu gbààwẹ̀, àbẹ́ gbọ́, ọ̀tọ̀ ní kíyàn ó fi ọkàn gbààwẹ̀.
إن شاء الله.
Afọ olórin kan wá ń sọ nú orin rẹ̀ nínú tíra Qurtubi, ó ní Ramadana shahrun.
Ramadan shahrun hilaluhu fastabsiru bi tulu'ihi, fastabsiru bi tulu'ihi.
Wa bi sawmi
wa salatihi wa bi dhikrihi wa khushu'ihi, wa bi dhikrihi wa khushu'ihi.
Ramadanu
shahrun
Kan ní ìlàlùhù tí ìlétésù tó bá ti dé, á rí ní sánmà tí ó yọ, tí ò ṣe fi wé gbogbo oṣù yòókù.
Ramadan شهر هلاله
فاستبشروا
بطلوعه، فاستبشروا بطلوعه.
Ramadan shahrun hilaluhu, tó ṣe wípé signal tí Ramadan bá ti dé, á ti rí àpẹẹrẹ pé á oṣù àbí ló tún ti dé. Fastabshiru. Fastabshiru, àfáwa ní ẹ máa dunnú, ẹ máa yọ̀, ẹ kú oríire bí tuluhi pẹ̀lú yíyọ oṣù náà. Látara pé oṣù Ramadan yìí oṣù ńlá ni. Fastabshiru. Wa bi sawmihi
وصلاته وبذكره وخشوعه.
Wa bi sawmihi, àfáwa ní pẹ̀lú gbígba àwẹ̀ náà ni Ramadan fi jẹ́. Ramadan ní oṣooṣù tí ó dé táwa máa jẹun. Ẹwọ oṣù wo ló dé tí àwọn àpẹẹrẹ dúró títí tó fi tán? Kò sí. Wa bi sawmihi, nítòsù yìí fi jẹ́ oṣù ẹ̀sà ní pé ó bá àwẹ̀ wá bí sawmihi wa salatihi, ká tún wá lékún nínú ìmọ̀ kírun. Ìní Ramadan yóò fi jó orí fẹ́ni tí ń gbà á. Wa bi dhikrihi wa
وبذكره وخضوعه.
Wa bi dhikrihi, ẹ jẹ́ kí ìrántí Ọlọ́run Ọba ó pọ̀ nínú oṣù yìí. Ìrántí Ọlọ́run Ọba máa ń pọ̀ nínú oṣù Ramadan yìí. Wa khushu'ihi, ìpayà Ọlọ́run Ọba ìmọ̀ yóò wá pọ̀ nínú oṣù yìí.
وبذكره وخضوعه، وبذكره وخشوعه.
Ẹ wá wo oṣù yìí bí tẹ́ fi mọ̀ wípé ìpayà Ọlọ́run Ọba kún nínú oṣù yìí. Èmi ní tí n bá wọlé lọ pé mo fẹ́ lọ jẹun tí mo tilẹ̀kùn mọ́rí, ẹ̀rí ọkàn sì máa jẹ́ ní ọ̀hún. Ẹni tó fẹ́ jẹun, ẹ̀rí ọkàn máa jẹ́ mi wípé ah, nínú oṣù tí mo wà yìí kò ṣeé dẹ́rù nǹkan báyìí wò. Tẹ́nìkan kò sì rí mi yàtọ̀ sọ́lọ́run Ọba, ṣùgbọ́n tí n bá jẹ́ tí mo tún dé ta tí mo tún mẹ́nu nù pé a kú àmàkú òǹgbẹ yìí tọ́lá orí gbò wá tó báyìí sọ́lọ́run kò rí wa ní. Àfáwọn tó tẹ̀síwájú lórí ẹ̀ pé Ramadanu shahrun li
نفسي حاضر للمسلمين والمسلمات.
Ya qawmana
صوموا رمضان، يا قومنا صوموا رمضان.
Àfáà ní Ramadanu shahrun li nafsi hadir. Àfáà wa ń sọ pé Ramadana oṣù kan ní li nafsi hadir tó yẹ kó tó bá ti dé, gbogbo tí ń mí òkè tí ń mílẹ̀ ní ọmọ pé Ramadana ti dé. Àwọn ẹranko mọ̀ pé Ramadana ti dé, àwọn omi inú búdò wọ́n mọ̀, àwọn ẹja inú búdò wọ́n mọ̀ pé Ramadana ti dé, gbogbo tí ń ṣẹ̀ ní pátá ni wọ́n mọ̀ pé Ramadana ti dé lílé mùsùlùmí.
المسلمين والمسلمات، يا قومنا صوموا رمضان، يا قومنا صوموا رمضان.
Ànábì Muhammad ó láwọn mẹ́ta kan ńláńlá ìwọ Ramadana bọ̀ lọ́rùn tẹ́ pé dandan ní kò gbọ́dọ̀ má gbà á. Àwàlá Ànábì ní baálé jẹ́ kó tó di kó bẹ̀rẹ̀ àwẹ̀ gbígbà, ó gbọ́dọ̀ ti bàlágà. Àìlà àwẹ̀ bọ́ni tí ò tí tó gbà tẹ́ kí àárín oúnjẹ àárọ̀ tí yẹn ń jẹ sọ̀sán lọ́mọ kékeré tẹ́ kí ebi ó tún ti máa pa. Ànábì ní ẹ má làárù nǹkan bá ń bọ̀, ẹ má làárù nǹkan bọ̀ owó ilé ńlọrùn. Báàlì gé ni là má làárù nǹkan bá ń bọ̀ lọ́rùn ẹni tó ti bàlágà. Ànábì wa tún sọ pé lẹ́lẹ́kejì, ó ní áàkìlé ẹni tó ṣe làákáyè ìlà ní gbààwẹ̀ Ramadan, ìyẹn tí ó ti ya wèrè ní ìsìn, ẹ wá gbóúnjẹ sínú lọ fún Ó jẹ́, ó tún rí ọ̀gẹ̀dẹ̀, ó tún jẹ́ ọgbà wẹ̀ sí bọ́jọ́ sáà ẹ ti mọ̀ pé làákàyè rẹ̀ ò pé ẹ wá ń kọ̀ǹpọ́sìtì àwẹ̀ fún. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ kò sẹ́ni tẹ́ lè pọn dandan àwẹ̀ lé lórí lílé mùsùlùmí.
Iná musliman ya qawmana summa Ramadan, ya qawmana summa Ramadan.
Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn tí ànábì ní wọ́n ti ìwọ ààrẹ nígbà tí wà lọ́rùn wọn, ó náà ní al-mu'minina. Kí là ń pè ní múmìnì yàtọ̀ sí mùsùlùmí? Tọ́píìkì kan tó lágbára ní ibẹ̀ kọ́ la ń lọ lónìí. Ìyẹn jẹ́ kèfèrí ní ìsìn, bóyá Kírísítẹ́nì ní àbáláwo, ọwọ́ abáyín kí àwẹ̀ mọ́lẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọgbà ṣàbánù, ọgbà gbogbo ẹ̀, ó tún wá báyín jẹ́ Ramadan. Irú ẹni bẹ́ẹ̀ ìkàn fi bí panú lásán ni. Ànábì ti sọ, ó ní lil mu'minina, fún mùmìnì látúnlé láwọ Ramadan bọ̀ lọ́rùn. Ẹ̀rọ ànàbàmà sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Láàyè tí kò á nílẹ̀ àwa, ànábì ó sì ní sọ ìfẹ́ nú ẹni tí Ọlọ́run ọba fi rán tó fi ní kó sọ ní sọ, tó túmọ̀ sí pé ọ̀rọ̀ ànábì ò ṣe àdànù. Yá ká ó máa ná.
Sumu Ramadan, ya qawmana sumu Ramadan.
Yá ká ó máa ná, gbogbo àwọn tẹ́ ń gbọ́ mi, gbogbo èèyàn wa, ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi, súnmù Ramadan.
Ya qawmana sumu Ramadan.
Ó ní ẹ jẹ́ ẹgbà ìgbìyànjú kẹ́ ẹ gbààwẹ̀ Ramadan náà, olóore púpọ̀. Ẹ̀wọ̀n tá a sọ síwájú pé tó bá ti di inú oṣù wọn ò tilẹ̀kùn ná, ẹni tí bá ń gbààwẹ̀ kò lè láǹfààní àti wọná tó bá gbà bọ́lọ̀ ń ṣe tọ́ tó sì ń tẹ̀lé ọ̀rọ̀ ànábì. Ṣùgbọ́n ẹni tó pàtì, tó ti bàlágà, tó ní làákàyè, tó tún wá jẹ́ mùsùlùmí, tí ó bá gbà á, iná. Ọlọ́run má ṣe wá lẹ́rú iná, má ṣe wá lẹ́yìn àwọn tí ó wọná.
Àmín.
Kí wá là kórí wáàsí àkórí tafsiri wa tòní? Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? A fẹ́ bẹ̀rẹ̀ tafsiri wa tọdún yìí nínú Suratul A'raf. Ibẹ̀ la ti fẹ́ bẹ̀rẹ̀ tafsiri wa tọdún yìí. Kọ́lọ́mọ́sà sí rọrùn fún wa.
Àmín.
Àwẹ̀ bá ń gbà yí, kọ́lọ́run kà ní iṣẹ́ láàdá fún wa.
Àmín.
Má jẹ́ àgbà lásán. La ilaha illallah. Ọgọ̀ọ̀rọ̀ Ọlọ́run wo láwàá ti bẹ̀rẹ̀? Ọgbọ̀ Ọlọ́run ọba nínú Suratul A'raf ní láti bẹ̀rẹ̀ tafsiri wa tọdún yìí. Suratul A'raf, kí ni súra náà ń sọ fún wa? Kí ni ń paláṣẹ fún wa? Súra náà ní ó jẹ́ àmàmà àkídà mùsùlùmí. Súra náà ní ó jẹ́ àmàmà àkídà ahlu sunnati wal jama'a, wípé àkídà ọmọ èèyàn, àkídà mùsùlùmí ó gbọ́dọ̀ jẹ́ àkídà sunnatu Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sàhábé tó tẹ̀lé. Kí tún ni iṣẹ́ tí yáyà yóò máa ṣe fún wa? Ó ní pé yóò máa kọ́ wa ní àwọn tàwíìdù mẹ́tẹ̀ẹ̀ta. Kí ni tàwíìdù mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí? Tàwíìdù aláwọ̀kọ́ ni àtàwíìdù ìlàhíyà. Áyà yìí ní ó jẹ́ àmọ́ àmọ́ tàwíìdù eléhun. Ẹlẹ́ẹ̀kejì, àtàwíìdù rùbúbíyà. Áyà yìí, súra yìí ní ó jẹ́ àmọ́ àmọ́ tàwíìdù rùbúbíyà. Ẹlẹ́ẹ̀kẹta tí ń ṣe nínú àwọn tàwíìdù tí Ramadan tí súra yìí ọmọ jẹ́ àmàmà náà ní pé àtàwíìdù bí sífàtì wal asma'i. Mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí àdánù, abọ́dọ̀gbọ́yé, ká farabalẹ̀ ká gbọ́n tọ́lọ́wọ́n bá ń gbà lérò pẹ̀lú tàwíìdù mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́wọ́n bá ń sọ nínú Suratul A'raf, ibẹ̀ lọ́lọ́wọ́n bá ti ń ṣe ní ti ń ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ kan ba'dal qada'i, nígbà tọ́lọ́wọ́n bá ti ṣèdájọ́ tán, ìní àwọn alul A'raf ibẹ̀ láti dá wọn mọ̀ páwọn wo leléyìí. Àwọn tó yàtọ̀ sí àwọn ọmọ àlùjánnà, wọ́n sì yàtọ̀ sọmọ náà. Àwọn oní ọ̀wà ajá máa mọ̀ wípé àwọn owó tún leléyìí nígbà tọ́lọ́wọ́n bá ti dájọ́ tán. Idha dakhala ahlul jannati jannatan, tí àwọn Àwọn ará alùjánà tá bá ti wọ alùjánà wọn tán, wàhálù náàrí ìlà náàrí, táwọn ọmọ náà bá ti ṣe kí ni, tá ti wọnú tọ́lọ̀ wọn bá gbà lérò fún wọn, tọ́lọ̀ àṣẹ tọ́lọ̀ wọn bá ti sọ kalẹ̀ fún wọn, táwọn náà ti kọrí sínú náà. Wàrà kí a sọ fún àwọn kan, wọ́n tún wá ṣẹ́kù. Àwọn eléyìí láwa máa mọ̀ wípé iye àwọn àwọlé eléyìí lọ́yẹ pé wọn ò ní wà lùjánnà, wọn ò sì ní wọná.
La ilaha illallah.
Àwọn alùlàrọ́fì, iṣẹ́ tí wọ́n 50-50% ní, iṣẹ́ dáadáa wọn 50% ní, iṣẹ́ náà wọn 50% ní.
Allah.
Bó wà lọ́lọ́wọ́ bá ṣe fẹ́ ṣèdájọ́ tí wọ́n. Ah, Allahu Akbar.
Allah.
Allahu Akbar. Àwọn alùlàrọ́fì, àwọn àwo gẹ́gẹ́ ní alùlàrọ́fì, àwọn owó ládàá sẹ́mi tí mo ń kírun ni, sí wọ́n tó ń gbààwẹ̀ ni, sí wọ́n tó ń yan sàká ni, sí wọ́n tó ń tẹ̀lé àwọn àṣẹ Ọlọ́run ọba àtànábì Muhammad Ọlọ́run tọ́ka sí ni. Ayé ìdí òjà máa ti ń jẹ́ àwọn alùlàrọ́fì gẹ́gẹ́ tó ń sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ nú àwọn alùlàrọ́fì táfi máa dá wọn mọ̀, àwọn ashabul fitra, àwọn tí Ìsìláàmù ọ̀báláyé, ara àwọn alùlàrọ́fì ni wọ́n. Àwọn tí Ìsìláàmù ọ̀báláyé, iṣẹ́ rere wọn 50% ní, iṣẹ́ ẹbú wọn 50% ní, wọn wá ní wà àlùjánnà, wọn sì ní wọná. Àárín gbùngbùn àlùjánnà àti àárín gbùngbùn náà, ibẹ̀ ni wọ́n dúró sí. Àwọn ashabul fitra, àwọn tí Ìsìláàmù ò bá láyé, tọ́lọ̀ kádàrá kí ànábì ó mùsùlámù déwájú wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àtifálul mushrikina, àwọn ọmọ kéékèèké, àwọn mushrikina, àwọn ọmọ kéékèèké tí wọn ò bàlágà tó fi wá tó fi padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Nígbà tọ́lọ̀ bá ti wá fẹ́ sì dájọ́, bọ́lọ́run ó sì dájọ́ tiwọn náà ni wípé iṣẹ́ rere wọn 50% ní, iṣẹ́ ẹbú wọn náà 50% ní. Bọ́lá wọn bá ṣe sọ́nù Al-Qur'ani nínú Suratul A'raf nù pé bóun ṣe sì dájọ́ wọn. Ẹ wo ànábì wa Ibrahim, tó bá yẹ pé ànábì wa Ibrahim náà bá lọ kú ní àsìkò táwọn bàbá rẹ̀ ń ṣe ẹbọ ni, tó bá lọ kú kékeré, òun náà bá wà náà àwọn ìjọ yìí. Fẹ́ iṣẹ́ rẹ̀ kò bá jẹ́ 50%, iṣẹ́ ẹbú rẹ̀ kò bá jẹ́ 50%. Ìgbà tó lọ́wọ́ bá mú dáyà rẹ̀ dé ló tó lọ bá gbogbo sáwọn jẹ́, ìlọ́nà òfin kádàrá tiẹ̀ máwọn àwọn alùlàrọ̀ fún. Tó bá jẹ́ wípé òun náà bá lọ kú ní àsìkò ẹgbẹ́ Ìsìlámù ò tí ì dé bọ̀, ànábì Ọlọ́run ọba lòun náà, ṣùgbọ́n tó bá lọ kú lásìkò àwọn àtìfáàlù mùṣìríkínà, tó náà bá lọ kú, àwọn náà wà nínú gbùngbùn iná, àárín gbùngbùn aljanna. Kí wàá lọ́lọ́wọ́ bá ń sọ fún wa nínú Suratul Al-Imran? Ibẹ̀ lọ́lọ́wọ́ bá ti ń ṣàlàyé fún wa àwọn àwo bó ní àwọn àmì táàfin máa dá wọn mọ̀, táàfin mọ́ máa ná, táàsì máa fi máa táàfin àmì wo láàfin mọ́ máa ná, àtàmì wo láàfin mọ́ máa àlìjẹ́nà. Ọlọ́run sọ nínú Suratul Al-Imran verse 106, Ọlọ́run ọba ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم تبيض وجوه وتسود وجوه، فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون.
يوم تبيض وجوه.
يوم تبيض وجوه وتسود وجوه، فأما الذين اسودت
وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا
Wa ó ní yawma tabyaddu wujuhum, ó ní ìjọ tẹ́ àwọn àmì tẹ́ fi máa mọ ọmọ àlùjánnà àtọmọ náà. Ó ní yawma tabyaddu wujuhum, ó ní àwọn kan níjọ́ náà tabyaddu wujuhum, ojú wọn funfun pẹ̀yìn. Àwọn kan bẹ́nu wọn tó kí n jọ tó bá ti mẹ́ tó ju ẹ funfun pẹ̀yìn tó funfun ẹ̀tàn, àwọn kan sí máa ti wọn tẹ́lẹ̀ mọ̀ àwọn àlùjánnà ni. Ó tún wá ní wàtẹ̀síwájú wujuhum, ó láwọn kan ojú wọn yóò wá dúdú pé àwọn wo lójú wọn dúdú yìí, òkùnkùn àti ìmọ́lẹ̀. Gún wọ̀ sọ fún yàn gan tẹ́lẹ̀ náà, báyà Kùránì ògbé wa, àwa náà ti mọ̀ pé funfun èèyàn máa ń lo funfun fún tó dáa ni, wọ́n sì máa ń lo dúdú fún ìtókù díẹ̀ káàkiri. Kán fẹ́ jagun ní ẹ̀sìn, káwọn faṣọ funfun ránṣẹ́ pé funfun rèé, ìtumọ̀ ẹ̀ pé ká máa jagun lọ́kàn faṣọ funfun ránṣẹ́, ìtumọ̀ ẹ̀ pé àṣẹ mọ́ àti àṣìyá wa ti gbé kalẹ̀ àjagun mọ́. Ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú ojú hàn, ojú àwọn apá kejì yóò dúdú ní dúdú kirikiri. Fa amma alladhi istawdat wujuhum, ẹ̀ wá rárá wọn tí ojú wọn dúdú, àwọn tó ju wọn dúdú.
أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون.
Akfartum, amuza tó wà ń bẹ̀ wọn, amuza tó istifhamiyya litanbihi ni, istifhamiyya litanbihi ni. Amuza yẹn ìbéèrè náà fi ń bi wọ́n pé akafartum ba'da imanikum, ṣẹ́tún wá sá ìgbàgbọ́ ni lẹ́yìn ìgbà tẹ́tí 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 rí òdòdó, tẹ́tí rí ìgbàgbọ́ pẹ̀lú ìmánì. Akafartum, ṣẹ́tún ẹ̀ tí ìdíkò tẹ́ bára yín báyìí. Wọ́n wá ní
فذوقوا العذاب بما كنتم تكفرون.
Fàdúkú dúkù ẹ̀yẹ dúkù ẹ máa kàn jẹ dúkù, fàdúkù ẹ̀yẹ máa mú jẹ, fàdúkù làdábà ẹ máa kàn jẹ nínú ìyà àwọn ọlọ́run bá tá ti pèsè kalẹ̀ fún yín, ìyún fáwọn tó ju wọn dúdú, ẹ máa kàn jẹ. Fàdúkù làdábà ẹ máa kàn àwọn ìyà tá ti pèpè àkalẹ̀ fún yín, bí máa kàn tó takfuruna, bá a ṣe ṣe fún gbogbo àwọn aláìgbàgbọ́, àwọn aláìgbàgbọ́ nù. Ọlọ́run tún wá tẹ̀síwájú ní wa amma alladhi.
وأما الذين ابيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون. ففي رحمة الله هم فيها خالدون.
Wa amma alladhi buyaddat wujuhum, Ọlọ́run wá sọ wípé ẹ̀rá wọn tó ṣe wípé ojú wọn funfun pẹ̀yìn ní àpọ́nà ti ṣàlàyé àwọn tó ju wọn dúdú, wípé àwọn tó ju wọn dúdú á máa fún wọn ní iṣẹ́ wọn bá ṣe wù àánú àgbésẹ̀ inú ayé tẹ̀sẹ̀ tí ìródòdó báyìí ní. Ọlọ́run wá fẹ́ tọ́ka ẹ̀fẹ́ tọ́lọ́bá tọ́ka kan tí ó sọ̀kan fún àmọ́ òkè àwọn owó wá tún lélẹ́yìí. Abẹ́ ẹ̀gbọ́ jàmáà mùsùlùmí, àwọn owó tún wá ní ojú wọn funfun. Ọlọ́run wá sọ wípé fàmàlàdí wíyá lọ́tù ojú òun ẹ̀rọ àwọn tó ju wọn funfun pin fàfi rahmatillahi nínú fi rahmatillahi, nínú rahama ìkẹ́ àwọn Ọlọ́run ọba ní ìtumọ̀ ẹ̀ka àlùjánnà, àwọn ọmọ àlùjánnà nù.
وهم فيها خالدون.
Ibẹ̀ wá ní àwọn ilé wọn máa gbé lọ gbére. Hum fiya khaliduna, ìdún àwọn ọmọ àlùjánnà náà tó ju wọn funfun pẹ́ẹ́n, oore tá a ṣe fún wọn nù, ibẹ̀ wọn sì máa gbé lọ gbére. Àyà yìí ló jẹ́ á dá ọmọ mùsùlùmí mà, ló jẹ́ á dá ọmọ àlùjánnà mà yàtọ̀ sọ́mọ aná. Anábùwà Muhammad
Sallallahu alaihi wasallam.
Ó ní àwọn ashabul a'rafi tó bá lè jẹ́ ògbìn ìdẹ̀rẹ̀ kí á táàfin mọ̀ wọn, la ilaha illallah, táàfin dá wọn mọ̀. Ànábì ní sallallahu alaihi wasallam, ó ní tó bá jẹ́ ògbìn ìdẹ̀rẹ̀, àwọn tí ojú wọn ìdajì ojú wọn báyìí Délẹ̀, apá ọ̀tún funfun, apá òsì yóò dúdú. Àwọn àmì tá a fi mọ àwọn Ashabul A'raf. Ẹni tí iṣẹ́ rẹ̀ 50 ni, tí iṣẹ́ ẹkú rẹ̀ 50 ni, tó bá yẹ kó tí wọ́n fẹ́ lọ náà ná, iṣẹ́ rẹ̀ yóò wá máa pè padà wípé a ò lè lọ, ó wà dáadáa nù ilé ayé, 50% ní máàkì rẹ̀. Tó bá fẹ́ padà sínú àlùjánnà, iṣẹ́ ẹkú tó ṣe náà ni wá ó sẹ̀mí náà, 50% ní tiẹ̀ náà. Ànábì wa Muhammad wá tẹ̀síwájú, wá sọ fún wa pé àwọn Ashabul A'raf wọ́n padà wà àlùjánnà o, ṣùgbọ́n inú náà wọ́n ti kọ́kọ́ lọ. Tábà ti wọ́n sójú àpálẹ̀ dúdú ara, ọlọ́mọkàwá kúnnú wọn.
Àmín.
Ojú wọn yóò funfun, ẹ ti máa rá mi pé á ojú ilé dúdú ó funfun, ojú dúdú ó funfun, ó dúdú ó funfun. Ilé ìtumọ̀ pé ilé iṣẹ́ ti bí iná bọ̀ ni, iná ni wọ́n kọ́kọ́ lọ kó tó di kí wọ́n padà sínú àlùjánnà.
La ilaha illallah.
Inú náà ìní àwọn Ashabul A'raf ọkọ̀ lọ kó tó di kí wọ́n padà sínú àlùjánnà. Ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ tafsiri wa tọdún yìí nínú Suratul A'raf, nínú tọ́lọ́wọ́n bá ń sọ fún wa nípa àwọn ọmọ náà. Suratul A'raf verse 40, ibẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fúnra wa. Tọ́lọ́wọ́n bá ti sọ pé innal ladhina kadhabu bi ayatina.
إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين وكذلك نجزي المجرمين.
Ọlọ́run ọba ń sọ fún wa nínú Suratul A'raf, ibẹ̀ láti gbé ọ̀rọ̀ àwọn ọmọ náà lọ́lọ́run bá ń bá wa sọ lọ, kọ́lọ́mọ kàwá kọ́ máa ná.
آمين.
Ọlọ́run ọba ń sọ nínú Suratul A'raf, Ọlọ́run ọba sọ wípé innal ladhina kadhabu bi ayatina. Ọlọ́run ọba ń ròyìn àwọn ọmọ náà. Tafsiru Ibn Abbas lọ́wọ́ agbó wá fún wa wípé ìgbà tọ́lọ́run ọba ń sọ, ó ní innal ladhina kadhabu bi ayatina, ó ní innal ladhina, àwọn dájúdájú àwọn kadhabu bi ayatina, àwọn tó ń dàdà parọ́ máwọn àdìsáàbì Ọlọ́run bàbá wọ́n ti rí òdodo, wọn ò tún wá tẹ̀lé wọn apáti bí òdodo yìí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ètò ìfẹ́ inú tiwa láàṣẹ ìrà nábì dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ìfẹ́ inú wa láàṣẹ. Nígbà tó náà bí pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ jọ́jọ́ kan tó ní sallallahu alaihi wasallam,
Sallallahu alaihi wasallam.
Tọ́lọ́bí tánàbí sọ ọ̀rọ̀ Ìsìláàmù fún wọn, Abu Talib ní tabban laka ya Muhammad, a kó gbá lẹ́nu rẹ̀ kó bá ọ ìwọ nábì, àlè ara jama'atana, ọ̀rọ̀ rúndùnrúndùn lẹ́nu rẹ̀ lọ́hùn tó pè á sílẹ̀. Abu Talib ni wọ́n sọ, Abu Lahab jẹ́rẹ́ ní sọ níjọ́ náà, Ọlọ́run ọba lọ́wọ́ bá nàbí fèsì ń jọun.
Allah.
Tabbati yada abi lahabin
وتب ما أغنى عنه ماله وما كسب.
Kò sákòókò ká mọ́tò ya káàkiri. Ọlọ́run ọba wọn sọ kí innal ladhina kadhabu bi ayatina, àwọn tíjọ́ kí wọ́n ń dàdà parọ́ máa wá àrísàmì àwọn Ọlọ́run ọba, wọn ti ró òdodo, wọ́n tún wá ń parọ́ pé òdodo kọ́ ni. Wastakbara anha, wọ́n tún wá ń ṣe mọ́tómọ́tó lórí ẹ̀, wọ́n tún gara ẹwú bí bó ṣe bá nàbí sọ̀rọ̀ ẹjọ́ náà. Ali hadha jama'atana, tí n tó pè wá sí ó tún dúró, ó tún stand on his feet. Ike ṣe ọ̀rọ̀ ọ̀run tó pè wá sí ni Ọlọ́run sọ kí wastakbaru anha, tí wọ́n tún wá ń gara lérí ẹ̀, wọ́n tún ṣe mọ́tómọ́tó lórí ẹ̀. La tufattahu abwabu, la tufattahu lahum
أبواب السماء.
La tufattahu abwabu sama, a ní láíláí sílẹ̀kùn sánmà fún àwọn owó lọ́lọ́run sọ, àwọn tó yẹ kí wọ́n ń dàdà parọ́ lórí àwọn àrà ìsámi ọlọ́run, tún wá ń sì gàrà. Ọlọ́run la tufattahu abwabu sama.
ولا يدخلون الجنة حتى يلج الجمل
Lahum abwabu sama, àní láíláí sílẹ̀kùn sámà fún wa. Wala yadkhuluna al-jannata, wọn ò tó ní láíláí wà al-janna o. Ẹni tó bá dé sánmà ní wà al-janna, ẹni tó bá ti lọ́nà bá sílẹ̀kùn sánmà fún ní wà al-janna. Wala yadkhuluna al-jannata, wọn ò ní. Ọlọ́run wá fẹ́ fún wọn lọ́pṣọ̀n. Ọlọ́run sọ pé àní sílẹ̀kùn sánmà fún wọn, ó wá fẹ́ fún wọn lọ́pṣọ̀n. Ọ̀dà náà tẹ́bá kẹ́ ẹ fẹ́ ẹ̀ ń wò báwọ̀ Ọlọ́run bá dájú, tó ṣe fún àdájú. La yadkhuluna al-jannata, àní wà al-janna hatta yalija al-jamalu fi sammi al-khiyat. Ah, la ilaha illallah. Tí ó ṣeé ṣe. Allahu akbar. Ọlọ́run ní hatta yalija al-jamalu fi sammi al-khiyat, kẹ́ ẹ tó lè wà al-janna o. Hatta yalija al-jamalu fi sammi al-khiyat, ó díjọ́ tí ràkúnmí bá tó gba ìdí abẹ́rẹ́ kọjá. Allahu akbar. Èmi gan mo sọ ẹsẹ̀ mo lè gbàdí abẹ́rẹ́ kọjá ká tó wá ní ràkúnmí. Ọlọ́run wá sọ pé hatta yalija al-jamalu
في سم الخياط.
Òdìjọ́ náà tí ràkúnmí bá tó gba bẹ́ẹ̀, tó bá tó gbanú ihò abẹ́rẹ́ kọjá, lóhùn ọ̀gbà tẹ́lá ti lè mú ràkúnmí ẹ̀sìn fi sí lójú mi, lójú mi ọ̀dọ̀. Bismillah, ẹ máa wọ nínú ọjà náà. Nítorí pé kò sáré jẹ́ náà fún wa ló jẹ́ bá wọn.
وكذلك نجزي المجرمين.
Wa kadhalika najzil mujrimina. Ó yẹ kí báwọn gangan àwọn kan báwọn láṣẹ fún àwọn mujrimina. Ọlọ́run wá sọ pé lahum min jahannama mihadun.
لهم من جهنم مهاد ومن فوقهم غواش وكذلك نجزي الظالمين.
Lahum min jahannama mihadun wa min fawqihim gawashin.
وكذلك نجزي الظالمين.
Ọlọ́run bá ní lahum min jahannama mihadun, mihadun. Tá a bá lọ wo nígbà tó ní mihadun, firashu, ibi ìtẹ́. Ọlọ́run wá sọ pé lahum min jahannama mihadun, nínú jahannama wọn fún wọn mihadun, àtọ́bá wọn ṣe ìtẹ́, àtọ́bá wọn tẹ́, ìtumọ̀ yẹn pé àyè ọgbà wọn nù náà dáadáa. Wa min fawqihim gawashin, àtọ́bá wọn ṣe òrùlé, algawashi, àtúnṣe òrùlé fún wọn nínú náà tẹ́ pé ìkan wọ́n wà comfortable nínú náà. Wọ́n máa ń yan lọ, wọ́n máa ń yan lọ sósì, ẹ̀tẹ́ ti tẹ́tẹ́ fún ọ̀kẹ́ yóò farabalẹ̀ ìjókòó síbẹ̀ ní. Wakadhalika
نجزي الظالمين.
Wakadhalika najzi zalimina. Irú ẹ̀san tá a máa san fáwọn azalimina, àwọn alábòsí nù. Allahu Akbar. Ọlọ́mọ sí wa lọ́mọ náà. Ọlọ́mọ sí wa lọ́mọ náà. Ọlọ́run tó ń sọ pé walladhina amanu wa amilu salihati la nukallifu nafsan illa wus'aha ulaika ashabul jannati hum fiha khalidun.
والذين آمنوا وعملوا الصالحات لا نكلف نفسا إلا وسعها أولئك أصحاب الجنة هم فيها خالدون.
Ọlọ́run ọba lẹ́kẹ̀ẹ́ ọlá ìwà ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, walladhina amanu wa amilu salihati, àwọn ẹ̀rọ àwọn amanuna, àwọn tí ń tó nígbàgbọ́ sọ́wọ́ rẹ̀ sámi àwọn Ọlọ́run ọba, wa amilu salihati, tán tún wá ń ṣe dáadáa, ìyẹn ní tán ń kírun, tán yan sàká, tán lọlé Ọlọ́run ọba, tán tún wá ń ṣe dáadáa, yálà pé ń tọrọ ẹni, yálà pé máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa ni, yálà pé máa ń fáwọn èèyàn ládùúfáìsì tó wúlò fún wọn ni. Ìlọ́run sọ pé wàá mi lò sọ́ọ̀lẹ̀ hàtì, àtàwọn tí ń ṣe dáadáa lórílẹ̀ ayé, la nukallifu nafsan illa wus'aha, la nukallifu àlábọ̀ wọn lọ́rùn, nafsan àlábọ̀ ẹ̀mí wọn lọ́rùn o, La nukallifu nafsan illa wus'aha, àlápọ̀ wọn lọ́rùn. Ìtumọ̀ rẹ̀ ní pé ìwọ tó ti lágbára, ìyàwó kan lọ gbé méjì lé, yàrá kan ló ń lò, ó tún wá gbé kan sẹ́gbẹ̀ẹ́, ó ní mò ń gbádùn gbádùn, ọwọ́ àfiwọ́ ni wọ́n ọkọ̀ wá dún láàrin wọn nínú yàrá kan náà pẹ̀lú ìyàwó méjì, ọ̀ gbádùn, ìyà ló ń jẹ. La nukallifu nafsan illa wus'aha, àlà nǹkan kan tí ó jẹ́ palẹ̀ wọn lórí o, illa wus'aha, àfi tó bá wù wọ́n ní ti dáadáa, sọ́ọ̀lì hàtì ní ti dáadáa. Ulaika
أصحاب الجنة هم فيها خالدون.
Ulaika ashabul jannati hum fiha khaliduna. Ulaika ashabul jannati, àwọn èyí o, àwọn aláwọn àlùjánà, hum fiha khalidun, tí ibi tí wọ́n máa gbé lọ gbére nu, àdéhùn àwọn Ọlọ́run. Ulaika ashabul jannati hum fiha khalidun. Àwọn tá à ń sọ yìí o, àwọn tó yẹ kí àlà nǹkan bọ̀ wọ́n lọ, àlà tipátipá bọ̀ wọ́n lọ́rùn, tó sì ń ṣe dáadáa lórílẹ̀ ayé o, tó sì jẹ́ mùmínì, tó sì ṣe kí n tó jẹ́ mùmínì, àlùjánnà wọn máa gbé lọ, hum fiha
خالدون.
Ibi tá a ti lè dá dúró fún tafsiri wa tòní, torí àsìkò tí ọ̀dára lẹ̀ àti pé orí afẹ́fẹ́ ni, tó bá yẹ pé pẹ̀lú gbogbo COVID-19 tí ń lọ, kọ́lọ̀ mọ́sà là wá lórí ẹ̀.
Àmín.
A ti ṣe wáàsí nípa COVID-19, a ti sọ ohun tí yóò fà á àtà ẹni tá a fi lè lára wa kó bẹ́ẹ̀, a ti jọ sọ, kọ́lọ̀ mọ́sà là wá tó yẹ pé níta ń dá lè ṣe gbangba ta ni àbá tẹra kalẹ̀ àbá nara, ṣùgbọ́n orí afẹ́fẹ́ ni, dátà àwọn èèyàn ni wọ́n sì fi wò. Tó bá ti pọ̀ ju, ẹlòmíì ò ní fẹ́ wò mọ́. Ibi tá a ti dá dúró ní, tó bá ti di ìjọ kẹta, ìjọ kẹta lásà àdéhùn fúnra wa, a máa bá lọ láti wa naza'na ma fi sudurihim min ghillin. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Kọlọ̀ mọ́sà sí dáadáa fún wa, kọlọ̀ jẹ́ rọrùn fún wa, kọlọ̀ mọ́ pa wá, kọ́ mọ́ pa ẹni tí ń gbọ́ wa. Àkọ́kọ́ Ramadana ìkẹ́
Ìgẹ̀ ní
àárín
Ramadana àforíjì ní, ìgbẹ̀yìn Ramadana àlùjánnà ní.
Àkọ́kọ́
Ramadana ìkẹ́ ìgẹ̀ ní, àárín Ramadana àforíjì ní, ìgbẹ̀yìn Ramadana àlùjánnà ní.
Táwọn ìgò pé mẹ́ta.
Àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ ní, àárín Ramadana àforíjì ní, ìgbẹ̀yìn Ramadana àlùjánnà ní.
Àtọ̀rọ̀ fún gbogbo àwọn tó jẹ́ olùgbọ́wọ́ ètò yìí, bẹ́ẹ̀ látọ̀rí wa Sheikh Habibullahi àmì Ọlọ́run ọba, kọ́lọ́mọ́sà sí dáadáa fún wọn.
Àmín.
Àwọn ẹ̀gbọ́n wa Ismail Ahmed, kọ́lọ́mọ́sà sí dáadáa fún wọn.
Àmín.
Àwọn bàbá wa Abdulrahman Sheikh Fọ́ní, kọ́lọ́mọ́sà sí dáadáa fún wọn.
Àmín.
Àti gbogbo àwọn ọ̀rẹ́ tán jẹ́ ládùúró tí àwọn bàbá wa Àlìmúfútì àti gbogbo wọn káríkárí wọn tán jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, kọ́lọ́mọ́sà sí dáadáa fún wọn. Àwọn tó kọ́ wa, ọlọ́mọba dáadáa wọn jẹ́. Àwọn Khalifatul Adabi lẹ́ẹ̀kan náà, ọlọ́mọba lè bàbá jẹ́, ọlọ́mọdé àjọba wúmọ́ lọ́wọ́ àti gbogbo àwọn ọmọ bàbá. Fasubhana rabbika
Rabbil izzati amma